Bí ẹnìkan bá ń bínú wa nísìn, ó ń bínú Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Torí pé ewé ò ní bọ́ lára igi Ọlọ́run máa mọ̀. Àdè lágbára kankan lẹ́yìn Ọlọ́run. Ní July 1st ni wọ́n á ka ọmọlé mẹ́fà pa wá náà, á ti gbàgbé pa wálé ayé. Ìtàn lókùn tó mọ̀ sọ́n pa wa. Ọlọ́run jẹ́ ká rí tàn rè pa. Ọjọ́ tá èmi máa ń sọ, Ọlọ́run ló mọ̀ ọ́. Bí ẹ̀ bá ń bú wa ní ìsìn, ó ń bú Ọlọ́run ni. Tó gbogbo náà sì mọ̀ sí Ọlọ́run ni. Orúkọ mi ní Sunday, ọjọ́ ìsinmi ni wọ́n bí mi. Èèyàn ọ̀dẹ̀ ní bá sinmi jà kó sinmi láyé. Èèyàn ọ̀dẹ̀ ní kú sinmi kó sinmi. Ọlọ́run tó dá mi lọ́jọ́ ìsinmi, ọlọ́mọ tó rí. Ọlọ́mọ ohun èrò ọkàn rẹ̀ tó fi ní wálé ayé. Ó wá fi irú bàbá tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, pòfẹ́sọ̀ ni o, tí èsì àfẹnujẹ́, ó fi wọ́n ti àwọn.
Kì í ṣe gift.
Kì í ṣe gift. Wọ́n ṣiṣẹ́ fún ni. Bàbá ṣiṣẹ́ fún pòfẹ́sọ̀ ni. Àti hùn.
Àti ẹ̀.
Bàbá wa ṣàdéhùn pé bí Sunday ọba bọ́ọ̀lù ẹnu ẹ̀wọ̀n ní Kútọ́nù fún òun kò rí. Bàbá lè má déhùn sẹ́. Bẹ́ẹ̀ bá gbà fún bàbá bẹ́ẹ̀, Ọlọ́run nígbà fún yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Mo gbà fún bàbá Akíntẹ̀tẹ̀ pátápátá. Ọ àìmọ̀ èèyàn ni wọ́n ti fẹ́ já gbogbo lẹ́yìn bàbá. Mi ò lè ṣe é já torí mi ò kì í dalẹ̀ yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Tí ẹ bá dúró tì mí, èmi ní ò dúró tì í. Ẹ tó bá dúró tì mí là dúró tì. Bàbá dúró tì mí, èmi náà dẹ̀ gbọ́dọ̀ dúró tì bàbá. Ohun tí bàbá bá dẹ̀ ń fẹ́, èmi náà mọ̀ fẹ́. Ohun tí bàbá dẹ̀ ń fẹ́ ni pé ká gba orílẹ̀-èdè Yorùbá, kí Yorùbá ó kò lẹ́kọ̀ọ́ ẹrú. Gbogbo ẹ̀mí mi àtayé mo fi dúró tì bàbá.
Kábíyèsí.
Yorùbá kò lóko ẹrú.
Àṣẹ wà.
Àwọn bàbá wa ní bàbá wọ́n ní wọ́n sọmọ lóòkú bẹ́ẹ̀ ni.
Àní sí.
Wọ́n sì mọ̀ yẹn ojú dídẹ̀ nǹkan wò jí òun bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí ó ròyìn ogun ní kú sójú ogun. Ẹni tó bá ń jagun lọ, gbogbo ogun kọ́ lágbára wọn sẹ́ o. Tẹ́ ẹ bá ń jagun kan lọ, tó bá fẹ́ yíwọ́, tẹ́ ẹ wá tẹ́ ẹ fọgbọ́n sí, kẹ́ ẹ bá lè jà míì. Tẹ́ ẹ bá kú sójú ogun, kò ní jà míì. Àwọn ẹ̀ ní kú sógun.
Àṣẹ wà.
Àní kú sógun. Gbogbo ẹni tí máa ń bú wa, òun bú Ọlọ́run ni. Ẹ mọ̀ dà wọn lóhùn. Ẹni bá fẹ́ bú wa, òun ní Ọlọ́run. Àwọn ò ní ṣépè fún yàn, àdẹ̀ ní bú yàn. Wọ́n bá bú wa, wọ̀nà Ọlọ́run. Ohun táwa ń sọ yọ padà yé yín. Ọ̀pọ̀lọpọ̀ kẹta àwọn náà ti ṣẹlẹ̀ ń sìn.
Ó ti ṣẹlẹ̀.
A ní Nàìjíríà yìí ti finish, ó ti finish. Ẹ jẹ́ ká fẹ́ra wa pọ̀.
Péra pọ̀ resolve ẹ̀ peacefully.
Ẹ gbà, ẹ bú wa, ẹ ti wọn àwọn ẹbí náà ní ṣẹlẹ̀ yìí. Gàrí gbóòrò, gbogbo nǹkan gbóòrò, gbogbo nǹkan ti dàrú. Èmi náà sì máa ń sọ sẹ́ẹ̀. Ẹ mọ̀ fi ọdún ní ọdún ní àfẹ́lá bá pè mí yẹn. Tí Tinubu náà bá tún kó bẹ́ẹ̀, tẹ́lómi bá tún bọ́ bẹ́ẹ̀, ẹ tún mọ̀ yín Tinubu. Ẹ tún mọ̀ gbẹ́ tó wà bẹ́ẹ̀ sí pé ẹ kí ló dé tà kí kálukú mọ lọ́lọ́ ẹ̀. Àwọn òdè ní dúkẹ́ bá wa pín, àwọn àdéhùn á sọ fọlọ́run, Ọlọ́run dẹ̀ bá wa pín. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò bá wa pín, yóò sì pín déédéé.
Àṣẹ.
Ẹ gbọ́ bàbá mi.
Ó ṣá.